Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sí ojú ìwòran yín lákòókò yìí. Gómìnà àná ní ìpínlẹ̀ Benue, Olóyè Samuel Ortom, ti ní Ọlọ́run sọ fún òun wípé òun ò gbọ́dọ̀ jáde du ipò kankan nínú ètò ìdìbò ọdún 2027. Ortom ló sọ eléyìí di mímọ̀ nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tí wọ́n ń pè ní G14 tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ní ọjọ́ Ìṣẹ́gun àná ní ìlú Makurdi, olú ìlú ìpínlẹ̀ náà. Gómìnà tẹ́lẹ̀ rí náà ló ní kò sí ṣíṣe, kò sáìṣe o, kò ní sí àwítúnwí tàbí àwíjàre kankan fún òun ju pé kí òun tẹ̀lé àṣẹ Ọlọ́run Olódùmarè eléyìí tó sọ fún òun wípé òun kò gbọ́dọ̀ jáde dupò fún ètò ìdìbò ọdún 2027. Ó ní òun kùnà láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ló mú òun darapọ̀ mọ́ ètò ìdìbò ọdún tó kọjá, bó tilẹ̀ jẹ́ wípé òun fìdí rẹmi. Ortom ní ẹgbẹ́ òṣèlú PDP ti pinnu láti gba ilé ìjọba ìpínlẹ̀ Benue ní ọdún 2027. Ìròyìn yìí ló ń ké tantan pẹ̀lú agogo lọ́wọ́ rẹ̀ wípé òun ò ní jáde du ipò nínú ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀. Òun mọ ìdí tí òun fi fìdí rẹmi eléyìí tó mú òun pàdánù nínú ètò ìdìbò ọdún tó kọjá, tó sì jẹ́ wípé Ọlọ́run nìkan ló sọ fún òun wípé kí òun má jáde du ipò kankan nínú ètò ìdìbò ọdún 2027. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ tí Ortom sọ. Ó tẹ̀síwájú wípé nígbà tí òun wà ní ipò gẹ́gẹ́ bí gómìnà, òun ṣe àwọn àṣemáṣe kan tó sì jẹ́ wípé òun ò ráàyè tẹbí àtará àti àwọn ènìyàn tòun, tó yẹ pé ọ̀rọ̀ ìlú lòun gbájúmọ́ tóun sì tẹra mọ́. Gómìnà tẹ́lẹ̀ rí náà wá ṣèlérí pé òun yóò máa gbárùkù ti ẹgbẹ́ òṣèlú òun àti wípé ìfojúsùn ẹnìkọ̀ọ̀kan kò gbọ́dọ̀ kọjá ohun tí ẹgbẹ́ fẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ wípé nígbà tí òun kúrò nípò gómìnà, ó wù òun kí òun lọ fara nísinmi, kí òun lọ sí sabbatical leave, ṣùgbọ́n àwọn àgbẹ̀ ẹgbẹ́ kọ̀ jálẹ̀ wípé òun ò gbọ́dọ̀ lọ nítorí pé òun ní iṣẹ́ takuntakun tí òun ṣe nínú ẹgbẹ́ náà. Tinubu Media Support ti gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn pé kí bàbá ṣe ìkówó lórí iṣẹ́ àgbẹ̀ láti lè kojú àwọn ìpèníjà ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága TMSG Jésù Tẹ́gà Ọ̀nàpàṣà pé ìpè yìí níbi àpéjọ àpapọ̀ oníròyìn pẹ̀lú Artists Against Inflation ní ọjọ́ Ìṣẹ́gun àná nílùú Àbújá. Onopasa ṣàpèjúwe ìdókòwò nínú iṣẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà tó yá fún orílẹ̀-èdè Nàìjíríà láti bọ́ nínú ìlàkàkà pẹ̀lú ètò ọrọ̀ ajé àti ní foríkorí láti wá ìyanjú tó lóòrìn. Kíkéde ìpè pàjáwìrì ní iṣẹ́ àgbẹ̀ àti ìdókòwò pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó náírà ó ṣe pàtàkì láti lè mú kí jíjẹ àti mímu kó rọrùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Díje fún ipò ààrẹ ní ọdún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NNPP, New Nigeria Peoples Party, Senator Rabiu Kwankwaso, ó ti bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, lábẹ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó sọ wípé àwọn ètò ìmúlò tí kò ní kèmí eléyìí tí ẹgbẹ́ náà ń lò ti kó òṣì àti ebi bá orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kánò náà ṣe sọ, ó ní síbẹ̀ ẹgbẹ́ òṣèlú APC náà ń làkàkà láti wá ìyanjú sí ìṣòro ètò ọrọ̀ ààbò eléyìí tó ń kojú orílẹ̀-èdè yìí. Kódà kò yọ ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tí òkìkí àwọn yẹn ti ń lọ díẹ̀díẹ̀ nígbà tí ẹgbẹ́ òṣèlú NNPP ń dàgbà tó sì ń dìde ní kíákíá ní tiẹ̀. Kwankwaso nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ẹgbẹ́ òṣèlú NNPP eléyìí tó wáyé nílùú Àbújá, ó ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó ti kú tí wọ́n sì ń fojú fa fàákájà láàrin ara wọn. Kwankwaso tẹnumọ́ wípé ẹgbẹ́ òṣèlú NNPP ti di ẹgbẹ́ kan ṣoṣo tí ó lágbára láti pèsè adarí tòótọ́ tí yóò ṣe ohun gbogbo tí àwọn ọmọ Nàìjíríà ń fẹ́, tí ìdẹ̀rùn yóò sì dé bá tẹrútọmọ lórílẹ̀‐èdè yìí. Ó ní ẹgbẹ́ àwọn ti ṣe dáadáa gan-an ní débi wípé àwọn tó wà ní ìpele àgbà nínú ẹgbẹ́ nínú dídùn nínú ìtẹ̀síwájú tí àwọn ní. Gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru Ahmed El-Rufai, ti ní òun lè fi ìwé mímọ́ Kùránì búra o wípé òun kò jí owó nígbà tí òun wà nípò, tí ó sì ń ké sí àwọn tó kù náà wípé kí wọ́n máa fi òun ṣe àwòkọ́ṣe. Nígbà tí gómìnà tẹ́lẹ̀ rí náà ń sọ̀rọ̀ ní àná ọjọ́ Ìṣẹ́gun níbi ètò kan níléeṣẹ́ rédíò Freedom Radio, El-Rufai tí ó ń sọ̀rọ̀ lédè Haúsá sọ wípé òun wà nínú òṣèlú láti sin àwọn aráàlú, kì í ṣe láti jalè, pẹ̀lú àfikún wípé òun ti tó tán kí òun tó di gómìnà, àtòtílétọ̀ lòun. El-Rufai ní òun ò darapọ̀ mọ́ òṣèlú láti jí owó tàbí láti kó ọrọ̀ jọ fún ara òun. Òun ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ohun gbogbo tí òun ní kó tó di pé òun di gómìnà. Bẹ́ẹ̀ ni òun ṣetán láti fi ìwé mímọ́ Kùránì búra kí òun sì lè fi dá yín lójú pé òun ní tòun, òun ò mú kọ́bọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni òun ò mú owó tó tọ́ sí aráàlú. Tí àwọn gómìnà tẹ́lẹ̀ rí akẹgbẹ́ òun àti àwọn tó wà nípò lákòókò yìí bá lè ṣe irú ẹ̀, gbogbo ìgbà ni òun ń gbàdúrà fún ìtọ́ni Ọlọ́run nínú ohun gbogbo tí òun ń ṣe. Bẹ́ẹ̀ ni òun ń làkàkà kí òun má bàa dalẹ̀ òtítọ́ eléyìí tí àwọn ènìyàn ní nínú òun. Nígbà yòówù tí àwọn gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna àti àwọn adarí tó kù bá ṣetán láti fi Kùránì búra wípé àwọn kò lo owó ìlú nílòkulò, àwọn kò sí owó ìlú báṣubàṣu, òun ṣetán o láti darapọ̀ mọ́ wọn. Ẹ̀rù ò bá òun o, nítorí òun ò jí owó nínú owó tó jẹ́ ti aráàlú. Ìròyìn ò ní jù báyìí lọ fún ti àkókò yẹn. Ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fún wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní de. Títí dìgbà míì tátùjọ fayọ̀ pàdé, rere àti àánú kò ní fi lé èmi àti yín sílẹ̀ o. Ẹ ṣé o, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ṣé o, ó dìgbà kan náà.